Adeoba, Adeoba.
Young man, what are you doing there?
What is it?
Don't you know this street is very dangerous? Kidnappers are everywhere. They can just kidnap you. What are you doing?
Sorry, who are you?
I just want to help you.
Help me.
Because this street is very dangerous. They always kidnap me. Just call me. Let me help you. And leave this road now.
Are you serious?
They will kidnap I told you, don't mind.
Are you serious?
I can drop you off. Yeah.
Eh.
Yes, it's very quickly hop in now so we can leave this area.
Sọmọ ìmọ̀ tó sọ ṣá.
Come in, hop in. This place is very dangerous.
Ẹ gbà mí. Ṣé lóòótọ́ lọmọ yìí ń sọ ṣá?
I'm just going to leave him.
Mo dáhùn kidnap me. But sorry, please, I'm going this way.
It's okay. I'm going to turn for you. Just hop in.
Hey.
This place is very dangerous. There are kidnappers everywhere.
Are you serious?
Yeah, I'm very, very serious.
Oh, let's go.
Just hop in, let's go. Your seatbelt.
Sir, we have red wine and spirits. What do you care for, sir?
Oh, water is okay. Please, I don't do alcohol. Please.
No. Come on. At least take something, even if it's juice or something.
Oh, juice is okay.
All right, sir.
So, get me juice and spirits.
All right, I will.
All right.
Stand up now. Ṣe now. What am I doing here? What?
Ah.
What happened between us?
A lot happened between us now. Nígbà tí mo rí pé ó ní láti relax, then I brought you here for holy baptism.
Ṣé o lórí burúkú ni? Ṣé o bá ṣe rí ẹ? Àìlówó lọ́wọ́ máa bá yíyan jẹ́, oh my God. Ha! So gbogbo plan ẹ ní, so gbogbo nǹkan tó ń ṣe fún mi ń sìn, o ṣe láti achieve aim ẹ̀ nàbí, o ti achieve aim ẹ̀ ń sìn. So plan fún mi láti rape mi ni. So gbé mi wá síbí ẹ drug mi, so set up ni àbí? Ah, no, mi ò mọ̀ pé lórí burúkú oníṣìnà ni ẹ. Let me promise you, you will regret this.
I can I can never regret it.
And you will pay for this. Really?
I can never.
Really? Let me be.
Calm down. Calm down. When I was on top of you, don't pariwo. Ah, yeah. Oh, mo bá yẹn. Whatever.
Tí o bá fi sílẹ̀, máa ṣe nǹkan tó Tí o bá fi sílẹ̀, ṣe o, iṣẹ́ wo ló ṣe tẹ́lẹ̀?
Fẹ́ ṣí mi sí òwò ni. Tó fẹ́ ṣí mi sí òwò ni.
Ìhòòhò ló wà tẹ́lẹ̀.
Kò láfiwé, kò lẹ́lẹ́.